Ilé bàbá wa Sheikh Muyideen Ajani Bello, ilé bàbá náà ni a wà yìí. Inna lillahi wa inna ilayhi raji'un. N tó dájú ni pé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la dẹ̀ padà sí. Ilé bàbá ní Àkóbọ̀, ibẹ̀ la wà yìí. Sheikh Muyideen Ajani Bello, Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí. Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí. Ibẹ̀ la wà yìí o. Ilé bàbá la wà yìí. Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí. Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn, kó bá wa gba àbọ̀ wọn, kọ́lọ́run bá wa gba àbọ̀ wọn, kọ́lọ́run bá wa gba àbọ̀ wọn. Ilé bàbá Sheikh Muyideen Ajani Bello ní Àkóbọ̀, ibẹ̀ la wà yìí. Ọlọ́run ti ní kí títán, Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí o. Yeah. Inna lillahi wa inna ilayhi raji'un. Ó dájú pé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la dẹ̀ padà sí. Bàbá wa Sheikh Muyideen Ajani Bello, Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀. Ọ̀dọ̀ wọn la wà yìí.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá o, yẹ, yẹ, ah, níbo la gbé gbà?
Ọ̀dọ̀ bàbá wa Sheikh Muyideen Ajani Bello, ọ̀dọ̀ wọn náà la wà yìí. Ọlọ́run ti ní kí bàbá ó mí ìmí ìkẹyìn láàárọ̀ yìí nílé wọn tó wà ní Àkóbọ̀. Àkóbọ̀ la wà yìí.
Kó wá, kó wá, kó wá, kó wá, kó wá.
Ẹ mú má jẹ dáadáa.
Ẹ lè lọ yìí dáadáa náà kí wọ́n
Inú òun jẹ ló wà wà.
Bàbá.
Alágùn.
Ó dà báyìí.
Ẹ̀yin àwọn àjọ ọ̀gá wọlé, àwọn àjọ wọlé tó àwọn ọ̀gá wọlé wà ní ẹ̀gbọ́n létí o.
Rárá. Ah, bẹ́ẹ̀ ṣe báyìí. Wọ́n lọ. Lábẹ́ ṣe. Ní lábẹ́ ṣe.
Ló yẹ kó lọ ẹ̀ẹ́dùn yẹn jẹ́.
Kọ́lọ́run kó bá wa. Bàbá jáde láyé ní ẹni ọdún 88, 78 years. Wọ́n jáde láyé lẹ́ni ọdún 88, 78 years. Bàbá Sheikh Muyideen Ajani Bello tí wọ́n ṣiṣẹ́ takuntakun níbi kí a máa báni sọ̀rọ̀ Ọlọ́run. Bàbá náà ti lọ. Bàbá náà ti lọ.
Yóò tẹ̀lé mi lọ́wọ́ lẹ́yìn ìlú.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.